Ó gun orí tábìlì, ó yìnbọn sókè. "Àwa kò wọlé ìfowópamọ́ yìí wá láti wá jà yín lólè." Ọ̀rọ̀ yìí ló jáde látẹnu Kumalo nígbà tí òun àtàwọn akẹgbẹ́ rẹ̀ Terra àti Aldo sá àsálà fún ẹ̀mí wọn wọ ilé ìfowópamọ́. Ìtàn yìí dá wa padà sí ọjọ́ kan sẹ́yìn. Kumalo ṣàlàyé bí òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ ṣe jẹ́ ọmọ bíbí ìlú kékeré kan tí wọ́n ń pè ní Mabopane. Ní àkókò tí Kumalo ń sọ yìí ní ìwà ìbàjẹ́ ẹlẹ́yàmẹ̀yà gbilẹ̀ jù látọ̀dọ̀ ẹ̀yà aláwọ̀ funfun sí àwọn adúláwọ̀ ní gúúsù Áfíríkà tó fẹ́ẹ̀ lè má sírú rẹ̀ lágbàáyé. Ìdí nìyí tí àwọn ọ̀dọ́ tó jẹ́ aláwọ̀ dúdú tí wọ́n fi kóra wọn jọ láti jàjàǹgbara. Lára ọ̀nà tí àwọn ọ̀dọ́ sì ń gbà láti fi ẹ̀hónú wọn hàn ní kíkọlù iléeṣẹ́ ìjọba àwọn aláwọ̀ funfun. Ọjọ́ 15 oṣù kẹfà ọdún 1980, Kumalo, Terra, Masego àti Aldo gbégbèsè láti sọ àdó olóró sí ọgbà tí àgbà ipò pẹntiró wà. Ọmọbìnrin ni Terra, Masego tí ń wakọ̀ láfẹ́sọ́nà rẹ̀. Kumalo jẹ́ olórí fún gbogbo wọn. Àmọ́ ó ní àìsàn àìlèmíkanlẹ̀ tí ń dà á láàmú lóòrèkóòrè. Kumalo ṣàkíyèsí pé àbá wọn ò lè wá sí ìmúṣẹ nítorí ẹnìkan ti ta àwọn ọlọ́pàá lólobó, wọ́n sì ti bá de àwọn ọ̀dọ́ yìí ní gbogbo agbègbè náà. Kumalo mọ̀ pé ọwọ́ pálábá wọn ti ségi. Ó bẹ́ sínú ọkọ̀, ó ní kí Masego gbé àwọn kúrò níbẹ̀. Báyìí ni àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní sátẹ̀lé wọn. Níbi tí wọ́n ti ń sá àsálà fún ẹ̀mí wọn lọ́ta ìbọn ti ba Masego, ó sì wa ọkọ̀ náà tì síbì kan. Terra sunkún kíkorò, ó sì dárò ikú ọkọ rẹ̀. Àmọ́ kò sí ṣíṣe kò ṣàìṣe, àwọn mẹ́ta tó kù tẹ̀síwájú láti túbọ̀ sá àsálà fún ẹ̀mí wọn nítorí àwọn ọlọ́pàá ò dẹ́kun láti máa lé wọn. Àrùn àìlèmíkanlẹ̀ kí Kumalo mọ́lẹ̀, ó ṣòjòjò. Aldo súnmọ́, ó sì ràn lọ́wọ́ láti gbéra sọ padà. Terra dojú ìbọn kọ àwọn ọlọ́pàá. Èyí fa ìfàsẹ́yìn fún àwọn ọlọ́pàá. Báyìí ni àwọn ọ̀dọ́ ilé àǹfààní láti lè sá àsálà fún ẹ̀mí wọn títí wọnú ilé ìfowópamọ́. Gẹ́gẹ́ bí a ṣe fi hàn wá níbẹ̀rẹ̀ ìtàn yìí, Kumalo dẹ́rù bà àwọn òṣìṣẹ́ àti àwọn oníbàárà ilé ìfowópamọ́ yìí, ó sé wọn mọ́lé. Lára àwọn òṣìṣẹ́ ilé ìfowópamọ́ yìí ni Christine. Kumalo gba àwọn èèyàn yìí níyànjú pé kò sí ewu fún wọn. A rí i pé àwọn agbófinró ti yí gbogbo agbègbè ilé ìfowópamọ́ yìí ká. Langerman ni olórí àwọn ẹ̀ṣọ́ agbófinró tó wà níta. Ó fi ẹ̀rọ agbóhùnsáfẹ́fẹ́ pé orúkọ àwọn ọ̀dọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí
pé kí wọ́n jáde síta kí wọ́n jọ̀wọ́ ara wọn fún ẹ̀ṣọ́ agbófinró, ṣùgbọ́n àwọn ọ̀dọ́ yìí ò dá lóhùn. Langerman tún kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Kumalo dá Langerman lóhùn wípé kí Langerman ṣètò ọkọ̀ òfurufú abérapá pẹ̀lú ẹnìkan tí yóò wa ọkọ̀ náà. Kumalo ní ọkọ̀ òfurufú yìí lòun àti àwọn akẹgbẹ́ òun yóò gbé kúrò ní agbègbè ilé ìfowópamọ́ yìí. Ó ní àwọn sì tún mú ọmọ orílẹ̀-èdè ìlú Amẹ́ríkà kan tẹ̀lé ara wọn.
Àmọ́ kọ́kọ́rọ́ kan bẹ̀yìn ajá jẹ́, ọmọ ìlú Amẹ́ríkà tó wà nínú ilé ìfowópamọ́ náà jẹ́ aláwọ̀ dúdú. Bí àwọn ọ̀dọ́ oníjàmbá yìí bá mú onítọ̀hún jáde, àwọn ọlọ́pàá lè rò bóyá ara wọn náà ni. Kàbẹ́ẹ̀ wọ́n mú ọkùnrin aláwọ̀ funfun kan tó jẹ́ ọ̀gá àgbà ilé ìfowópamọ́ yìí. Wọ́n fi díbọ́n bí ẹni wípé òun ni ará Amẹ́ríkà. Aldo nawọ́ ìbọn lé orí ọkùnrin yìí. Kumalo àti Terra wọnú ẹ̀, àmọ́ ara fu Aldo. Ó rí awakọ̀ òfurufú náà tó fàbọn yọ. Aldo pe Kumalo ṣàkíyèsí. Kumalo fìgúnpá kẹ́ awakọ̀ náà ní kẹ́sẹ́ nígi mú. Ó gbàbọn lọ́wọ́ rẹ̀. Láàrin rògbòdìyàn yìí, ọ̀gá àgbà ilé ìfowópamọ́ ìfẹ́ sá lọ. Aldo àti Terra ara àgbá. Langama pàṣẹ fáwọn ọlọ́pàá pé kí wọ́n má yìnbọn sí ẹnikẹ́ni. Báyìí ni àwọn ọ̀dọ́ oníjàmbá ìfipá mú ọ̀gá àgbà ilé ìfowópamọ́ pẹ̀lú awakọ̀ òfurufú padà wọnú ilé ìfowópamọ́. Terra fi ìyà jẹ awakọ̀ òfurufú yìí títí di ìgbà tí Kumalo gbà lọ́wọ́ rẹ̀.
Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí, ọ̀gá àgbà àwọn ọlọ́pàá mìíràn tí orúkọ rẹ̀ ń jẹ́ Hans, tí ipò rẹ̀ sì tún ju ti Langerman lọ, dé sí agbègbè yìí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá tamátàsé. Gbogbo wọn sì bọ́ sí ìsọ̀rí ìsọ̀rí. Báyìí ni Langerman tún ṣe ra pé Kumalo. Kumalo ní kí òun tó lè tú àwọn èrò tí òun sé mọ́lé sílẹ̀, kí Langerman sọ fún olórí orílẹ̀-èdè kí ó yọ̀ǹda Nelson Mandela tó wà látìmọ́lé ìjọba. Lẹ́yìn náà òun ni Kumalo kó ọ̀pọ̀lọpọ̀ owó orílẹ̀-èdè gúúsù Áfíríkà tó wà ní ilé ìfowópamọ́ yìí sínú àpótí. Ó ní kí ọ̀kan lára àwọn oníbàárà ilé ìfowópamọ́ yìí wá ọkọ̀ náà síta. Ní kété tí wọ́n jáde, Kumalo sọ fún arákùnrin náà pé kí wọ́n dáná sun owó náà. Lẹ́yìn tí arákùnrin náà kánná sí owó yìí, Kumalo kọjú síbi tí àwọn oníwèé ìròyìn wà. Ó ké lóhùn rárá, "Òmìnira fún Mandela! Òmìnira fún Mandela!" Báyìí ni ìròyìn ṣe kálékáko tí àwọn ará ìlú kankan sì ń rán tìkẹ́tìkẹ́ lọ sí agbègbè náà. Àwọn náà sì ń ké lóhùn rárá pẹ̀lú, "Òmìnira fún Mandela! Òmìnira fún Mandela!"
Awakọ̀ òfurufú ń béèrè àyè láti lọ fọ imú òun níbi tí Kumalo ti ṣe é léṣe torí ẹ̀jẹ̀ ò fìgbà kan dẹ́kun àti máa jáde níbẹ̀. Aldo tẹ̀lé wọnú balùwẹ̀. Ní àyín ni awakọ̀ òfurufú yìí ti sọ fún Aldo pé òun mọ̀ pé òun ló dalẹ̀ àwọn akẹgbẹ́ ẹ̀. Ọ̀rọ̀ náà dùn Aldo, ó sì gún awakọ̀ yìí pa pẹ̀lú abẹ ṣékélé. Kumalo gbọ́ ariwo látinú balùwẹ̀ yìí. Kí ó tó débẹ̀, Aldo ti ṣe ara rẹ̀ léṣe, ó sì dìbọn bí ẹni pé òun wọ̀ ìyá àjàkadì pẹ̀lú awakọ̀ náà. Kumalo sọ fún Aldo pé kó má ṣèyọnu, wọ́n sì jọ gbé òkú awakọ̀ náà pamọ́. Langama tún pe Kumalo lórí aago.
Ó béèrè àlàáfíà àwọn tó wà ní àhámọ́. Khumalo ní pé ebi ti ń pa wọ́n, kí Langerman fi oúnjẹ ránṣẹ́. Langerman ní pé kó tú àwọn méjì sílẹ̀ kí òun tó lè fún ní oúnjẹ.
Báyìí ni Khumalo fi àwọn oníbàárà méjì ṣe pàṣípààrọ̀ oúnjẹ àti ohun mímu fún àwọn tó kù nínú àhámọ́ rẹ̀.
Aldo sin ọ̀gá àgbà ilé ìfowópamọ́ ìlọrẹ̀ ṣẹ̀yọ́ ní balùwẹ̀. Ọ̀gá àgbà náà díbọ́n bí ẹni pé òun fẹ́ tún bàtà òun wọ̀, àmọ́ ìbọn ló fàyọ látàbẹ́ tábìlì rẹ̀. Ó na ìbọn náà sí Aldo lórí, ó mú un ní ìpàǹpá. Ó pariwo mọ́ Khumalo àti Terra pé kán ju ìbọn ọwọ́ wọn sílẹ̀. Wọ́n ṣe bí ó ṣe fẹ́, ló fi ìdí ìbọn gbá Aldo lórí. Ọ̀gá àgbà náà sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn síbi ó wù. Terra fi ara pa nínú hílà hílo yìí. Ọ̀tá tán nínú ìbọn ọwọ́ ọ̀gá àgbà yìí. Khumalo súnmọ́, ó lù ú kì, ó sì so mọ́lẹ̀. Àwọn ọlọ́pàá tí ń bẹ níta gbóhùn bọ̀ tó wá láti inú ilé. Langerman pe Khumalo láti mọ ohun tó ń ṣẹlẹ̀. Ó sọ fún Langerman pé kò séwu. Ọ̀kan lára àwọn oníbàárà ilé ìfowópamọ́ yìí kúrò ní agbo tí wọ́n fi wọ́n sí. Níbi tí ó ti ń wá ọ̀nà àbájáde ló ti rí òkú awakọ̀ òfurufú yìí. Khumalo wá rí, ó sì dá padà sí agbo tí àwọn tó kù wà. Lẹ́yìn náà ni Khumalo yan oníbàárà mìíràn tó jẹ́ wòlíì láti ti àpótí owó mìíràn jáde. Wọ́n tún dáná sun àpótí owó ìbákan náà. Bí wọ́n ṣe ń bá èyí lọ, ìwé kan dé sí ọwọ́ Langerman. Wọ́n sọ fún pé ó wá láti ọwọ́ lórí ìjọba pé òun ti gbà láti yọ̀ǹda Mandela. Langerman fún Khumalo ní lẹ́tà yìí. Lẹ́yìn tí Khumalo kà á tán, ó ní pé ìwé lásánlàsàn ni. Ó ní kankan nǹkan tí òun fẹ́ pé kí wọ́n yọ̀ǹda Mandela ní ìsinyìí. Àmọ́ Langerman wí fún pé kí èyí tó lè ṣẹlẹ̀, òun gbọ́dọ̀ fi ojú òun rí gbogbo àwọn tó wà ní àhámọ́ kí òun lè fi ẹ̀rí múlẹ̀ pé gbogbo wọn wà láàyè. Khumalo sì gbà sí lẹ́nu. Ní kété tí Langerman wọnú ilé ìfowópamọ́ yìí, ó ṣàkíyèsí pé kò sí awakọ̀ òfurufú yìí láàrin gbogbo àwọn tó wà ní àhámọ́. Ó béèrè awakọ̀ náà. Khumalo ní pé àwọn ti fi pamọ́. Terra kọjú ìbọn sí Langerman. Ó ní kó ká ẹsẹ̀ òsì rẹ̀ sókè. Terra sì fàbọn yọ lẹ́sẹ̀ rẹ̀. Terra dá Langerman kúnlẹ̀, ó sì béèrè orúkọ rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Langerman dárúkọ rẹ̀ fún.
Terra rántí pé ẹnìkan tí òun ti gbọ́ orúkọ èrí lẹ́nu rẹ̀ òun ni Aldo. Báwo ni Aldo ṣe mọ orúkọ ọ̀gá ọlọ́pàá? Aldo ò lè ṣàlàyé. Báyìí ni Terra gbàgbọ́ pé Aldo ló ń ṣe alamí. Terra fi ìbínú yìnbọn fún Aldo ọ̀dàlẹ̀ lórí. Terra tún kọjú ìbọn rẹ̀ sí Langerman lórí, àmọ́ Khumalo bẹ̀ pé kó má ṣe pa. Khumalo ní pé òun mọ̀ pé irọ́ ló wà nínú ìwé tí Langerman fún òun. Báyìí ló ní pé kí Langerman jáde torí pé kò ní òótọ́ lẹ́nu.
Bí Langerman sì ń jáde síta, bẹ́ẹ̀ ni ọ̀gá rẹ̀ Hans ní pé kí ó lọ sinmi, pé òun ti gùn lé iṣẹ́ tí ó ń ṣe ní ibẹ̀, torí pé Langerman ti fi hàn pé kò pé ojú òṣùwọ̀n. Bí ohun gbogbo ṣe ń lọ, pàápàá jùlọ ikú Aldo, mú ìrẹ̀wẹ̀sì bá Khumalo. Ó dá jókòó síbì kan, ó sì ń sọkún. Alámòójútó ilé ìfowópamọ́ náà, Christine, rìn lọ bá Khumalo, ó pẹ̀tù sí nínú. Christine ní òun ṣetán láti ran Khumalo àti Terra lọ́wọ́. Khumalo àti Christine jọ jáde síta. Wọ́n jọ dúró sí ẹnu ọ̀nà àbáwọlé ìfowópamọ́ yìí. Àwọn méjèèjì sì jọ ń pariwo, "Òmìnira fún Mandela! Òmìnira fún Mandela!" Báyìí ni Hans, ọ̀gá àgbà àwọn ọlọ́pàá, pàṣẹ fún ọ̀kan lára àwọn ọlọ́pàá tamátàsé pé kó yìnbọn fún Khumalo, àmọ́ Christine ní ọta àbọ̀n bà, ó sì kú lọ́sẹ̀kẹsẹ̀. Bí Khumalo ṣe gbé Christine wọlé, bẹ́ẹ̀ ni Langerman pè lórí aago. Ó sọ fún Khumalo pé ọ̀gá òun Hans pàṣẹ kí àwọn ọlọ́pàá ògbérègbè kó wọlé wá kọjú ìjà sí wọn. Khumalo mọ̀ pé bí èyí bá ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí aláìṣẹ̀ ni yóò ṣòfò. Báyìí ni Khumalo parọ́ fún àwọn tó wà nínú ilé ìfowópamọ́ pé ìjọba ti gbà láti tú Mandela sílẹ̀, ó sì ní kí gbogbo wọn máa lọ láyọ̀ àtàlàáfíà. Báyìí ni Khumalo àti Terra gbáradì, wọ́n sì pa iná inú ilé ìfowópamọ́. Bí àwọn ọlọ́pàá kò gbérègbè ṣe gbìyànjú àti ṣílẹ̀kùn, àdó olóró ló dá wọn lóhùn. Ìdágìrì tí ń dámọ̀ lẹ́kùn àríṣe kéré mọ́ ń jáyí, iná àbárawúta. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá ló ṣòfò ẹ̀mí bí wọ́n ṣe kọjú ìbọn sí Terra àti Khumalo. Ikọ̀ àwọn ọlọ́pàá mìíràn tún gbáradì, wọ́n wọlé lọ bá wọn. Khumalo àti Terra náà mọ̀ pé òpin ti dé. Láì bẹ̀ṣùbẹ̀gbà, wọ́n pín àgbá ọta tó kù léra wọn lọ́wọ́, wọ́n fi sínú ìbọn wọn. Pẹ̀lú ẹ̀rín lẹ́nu àwọn méjèèjì, wọ́n dìde lọ kojú ikú.